Máa ń lọ.
Bàbá ìyàwó mi, I appreciate you so much.
Oh, no, no, no.
Nítorí pé ọ̀pọ̀ èèyàn wọn fẹ́ kí ọmọ wọn fẹ́ ọ̀rẹ́ wọn.
Oh, kí nìyẹn ní í ṣe?
Ó dẹ̀ mọ̀ pé màá tọ́jú ẹ̀ gan.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Ah! Ìbọn ni o.
Ibi náà ti bọ̀ èrò rẹ̀. Èrò rẹ̀.
Àtàwọn náà.
Calm down. Calm down. Keep quiet.
Mo ti tí mọ́tò wà lókè.
Ṣe pàtí wà o.
I said keep quiet.
Ẹ̀yin náà ẹ dákẹ́, ẹ dákẹ́ ẹ̀yin ọmọ yìí.
Ẹ farabalẹ̀, ẹ bá máa bá.
Àwọn ilé ìṣà. Àwọn ilé ìṣà. Ìbílẹ̀. Ní. Ẹgbẹ́ ní lọ́nà.
Move, move it, move it. Move.
Daddy, daddy, daddy.
Mo ṣì wá ń bí o.
Ẹ wo àbọ̀dà, kí lèyí ṣe? Ẹ rí wọn mú, ẹ rí wọn mú.
Àti àgbo bẹ́ẹ̀ ti wà.
Ẹ bẹ́ẹ̀ sì wèrè wo ló sáré olórí burúkú tí mo rò pé wọ́n. Oh my God.
Ìbọn tiẹ̀ dà.
Ó kúrò jáde.
Ìbọn tiẹ̀ dà náà.
Ṣé kì í ṣe wọlé káwọn ọlọ́mọ kan kò ṣe wọlé ló ń wọlé. Irú yìí lọ wèrè wọlé lé. Ẹjọ́ ìjọba ti wà. Ọmọ mi.
Ó ti lọ ju lọ.
Ọmọ mi dà.
Ó ti gbé lọ sà.
Ọmọ mi dà.